Ẹ̀yin tèmi, ǹjẹ́ ti gbọ́? Wọ́n ní lówelówe làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́n. Ẹ̀yà ní ká sáré já wa sílé ni. Ẹ mọ̀ pé nílùú Ajítòní, abúlé mẹ́ta ló wà ń bẹ̀: abúlé Àríwàṣe, abúlé Odùgbèwá àti abúlé Bífárìn. Kínní kan ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ẹ mọ̀ èkejì oyè láyé bàbá àgbẹ̀, ó ti yé yín. Èkejì oyè láyé bàbá àgbẹ̀, ó ti wá gbẹ́jọ́ dìde. Ẹ mọ̀ pé gbẹ́jọ́ náà dìde nígbà kan tó sọ pé apàṣẹ ó ní kò lọ iléèwé, ó ní gèǹje ní gbogbo àwọn ìwé tó kó dání. Wọ́n tún ti wá tún ẹjọ́ náà, wọ́n tún ti gbé dìde báyìí. Àmọ́ àwọn ọ̀mọ̀ràn tí ń moyún inú ìgbín wọn lọ́nà táwọn aráàlú, àwọn ará abúlé Àríwàṣe tí wọ́n ó fi lo sáà yìí tán, tí wọ́n ó tún wá gba sáà tó ń bọ̀, wọ́n á wá ní ó ti da èkejì oyè láyé bàbá àgbẹ̀, wọ́n á lòun ló wá, òun ni wọ́n fẹ́ gbéjọba fún. Àwọn ará Àríwàṣe wọ́n ó wá tún ṣèjọba fọ́dún 4, wọ́n ó tún wá ṣèjọba ọdún 4 míì. Hey! Aráàlú, ará abúlé Odùgbèwá, Ọlọ́run mọ̀mọ̀ jẹ́ kí tiyín ó ta báyìí. Àmọ́ kí ni ó ṣẹlẹ̀ sí bíbí ire ńgbà náà? Ẹjá tí àfojú inú wò pé táwọn ará abúlé Àríwàṣe tẹ́kejì oyè tó bá lọ jẹrí ẹjọ́ tó pe apàṣẹ dákúdájí tó wá lọ wọlé tán gbéjọba fẹ́kejì oyè, a jẹ́ pé ìjọba tún padà sọ́dọ̀ àwọn ará abúlé Àríwàṣe. Wọn ó lò sáà ọdún 4, wọn ó tún ṣe, wọn ó tún lò sáà ọdún 4 míì. Bíbí ire títí ń ṣe kùlẹ́ńgẹ́ kùlẹ́ńgẹ́, kí ni ó wàá ṣẹlẹ̀ sí? Òun á wá padà sétíkun lọ́hùn-ún. Bóyá gbà náà ni ó rántí àìkú tán ti mú sílẹ̀ lọ́hùn-ún. Ó ti yé yín. Eléyìí la kàn ní ká sáré já yín sí ni o lórí Àgídìgbò lóní ráńpẹ́. Títí ọjọ́ Sátidé tá a tún máa pàdé, èèyàn Sátidé tí ń bọ̀ yìí, ní ọjọ́ 12 nínú oṣù kejì ọdún 2022. Ẹ mọ̀ fìgbádùn ṣayọ̀, kára fọwọ́lẹ́rán ká mọ̀ wò wọ́n báyìí. Ẹ̀yin ará abúlé Odùgbèwá, yóò dáa fún yín o. Ẹ kú ọmọ, ẹ kú ìfọmọnìyàn ṣe, àmọ́ ẹ mọ́ gbàgbé àìkú o. Èyí ẹ̀yin tó bá yẹ pé títa àìkú ní ará àwọn ọmọ ará abúlé Àríwàṣe tí ò gba ta àìkú. Ẹ̀yin ará abúlé Bífárìn, ẹ mọ̀ pé ọmọ yín kan náà ń bẹ ń bẹ. Ọmọ ará abúlé Àríwàṣe mélòó ní ń bẹ láhàámọ́? Ẹ̀já fòye gbé. Ó dìgbà